Governor Ṣèyí Mákindé, ṣé tó ń ṣe fáwọn aráàlú yìí dáa? Ó ń pa àwọn aráàlú lẹ́kún. Àwọn aráàlú tán dìbò fún ẹ, tán dìbò fún yín pé kẹ́ fi tún ìlú ṣe, kẹ́ fi dáàbò bo aráàlú, ẹkún lẹ̀ ń pa aráàlú. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo àgbàlagbà tó ń sunkún. Ẹ wo màmá àgbàlagbà tí ò lè ṣiṣẹ́ kankan mọ́, tó ti kọ́lé, tó ti kọ́lé, tó bóyá sìmẹ́ǹtì ẹyọ kọ̀ọ̀kan, iyẹ̀pẹ̀ ẹyọ kọ̀ọ̀kan àárù ni màmá oní màmá fi kọ́lé. Ẹ ṣe kí ni? Ẹ wo ilé lẹ́ẹ̀kan, ẹ fẹ́ wo ilé, ẹ fẹ́ wo ilé, ẹ fẹ́ fi gba ojú ọ̀nà. Inú igbó wà, ẹ la ojú ọ̀nà. Àwọn ojú ọ̀nà tó ti bàjẹ́ láàrin ìgboro ìlú, ẹ tún wọn ṣe. Ṣé ìjọba tẹ́ ń lò yìí, ìjọba tẹ́ ń lò wá tẹ́ ń lò lé wa lórí ní Nàìjíríà yìí, ṣé ìjọba gidi ni? Ẹ tún ìlú ṣe, ẹ kò síná, kò sómi, kò sí nǹkan kan. Ilé onílé lókùn tẹ́ ń wó tẹ́ fẹ́ gbé ọ̀nà gbà. Governor Ọ̀yọ́ State, ah, ojú tì mí gbà fún yín o. Ẹ wo, ẹ gbọ́ táwọn aráàlú sọnù fídíò, ẹ wo báwọn aráàlú ṣe ń sunkún lórí Ṣèyí Mákindé. Ẹ wo, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ìjọba fi pa Òrèlópé, Òrèlópé bread, ìrònú pé ṣé bí wọ́n ṣe rú gbogbo Olúwa lójú ayé wa rèé. Ìjọba ti pa wá sáyé tán. Èyí ni mo fi sọ pé kíjọba òkùnkùn wá gbé mi báyìí kan pa mí ó pé, torí ìjọba gómìnà, ìjọba láàánú wọn pa wọ́n, wọ́n ò ṣàánú àwọn mẹ̀kúnnù mọ́ o. Wọ́n ti ro wá tán o ní Circular Road, wọ́n ti bà ti ajé tán. Ọkọ̀ balẹ̀ yìí ló sùn yìí ló jẹ́ wọ́n nú. Gómìnà Ṣèyí Mákindé ti bà ti ajé tán. Ẹ̀yà ara àgbáyé ẹgbà wá, gbogbo àgbààgbà Olúbàdàn àti Sátọ̀yé ẹgbà wá.
Ọmọ síbi ìbò.
Kò ṣàánú mi, ṣàánú mi, má fi ìyà jẹ mí.
Màmá, ẹ má
Mo fẹ́ pa mí ní ewu ti dórí mi.
Màmá, ẹ má
Ọ̀rẹ́ wú, ọ̀rẹ́ wú, kọ̀sọ́kọ̀ kọ̀sọ́lì kankan.
Màmá, ẹ pẹ̀lẹ́. Màmá, ẹ bá mi dárúkọ yín fáwọn tó ń wò wá.
Èmi ni Rasitatu Azeez Bámidélé.
Àdúgbò wo làdúgbò yín tá ẹ kọ́lé sí?
Ọdẹyàlé.
Ọdẹ́yàlé lẹ́yìn kọ́lé sí. Bó wà nílé yín báyìí?
Tó wọ́n ní tí ń wó bọ̀ náà ni wọ́n ní 75 ni wọ́n fẹ́ mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní òjò kan wà, ṣùgbọ́n tí wọ́n bẹ́ẹ̀ ti mú 150 tí wọ́n fẹ́ mú, gbogbo ọ̀dọ̀ wa ni ó dì. Ilẹ̀ ìrú ṣe ń bà wá ló já jáde wípé wọ́n dákun torí Ọlọ́run, ó fojú àánú wò wá. Orun dúdú ni mi kọ́, símẹ́ǹtì ẹ̀yọ kọ̀ọ̀kan mo sì ń yọ, mo bọ́ ọ́nù odò, mo kó yéèpẹ̀ ni mo fi yọ.
Kábíyèsí.
Ti tọmọtọmọ bíi mẹ́fà ni mo wá nú gbóyìí tí mo sáré ọ̀rá símẹ́ǹtì jọ tí mo fi gbá ilé jọ níbẹ̀ ni mò ń sùn, tó wá di wípé mò ń bá yàn kó yéèpẹ̀ tí wọ́n sì fi yọ búlọ́ọ̀kù ẹyọ kọ̀ọ̀kan. Búlọ́ọ̀kù ẹyọ kọ̀ọ̀kan òun náà ni mo wà báyìí. Ṣèyí Mákindé, dákun, ni ẹ tún fẹ́ wò yìí lọ́tọ́ ló fún mi 150 tó jẹ́ ń jáde nù wọ́n jáde láti tọ́ tó ti ṣe é, ó tú mi sí hóhó. Mo gbàsọ lára mi, dákun ṣàánú mi, ẹni tó ṣe é ṣàánú ni mí, ṣàánú mi, kọ́ ràn mí lọ́tàwọn ọmọ mi, mo fẹ́ káwọn ọmọ mi ó kàwé, ìrówó kàwé. Ẹ wọ́n kọ́sẹ́ bí kí làwọn kan gbogbo ẹ̀ mò ń kóyè pẹ̀lú ojú odò ní. Níbo mo fẹ́ yà sí báyìí o? Ọmọ mi sún ṣẹ̀ṣẹ̀ tún gbéra ní, dákun ṣàánú mi, ṣàánú mi, má fi ìyà jẹ mí.
Màmá, ẹ má
Mo fẹ́ pa mí ní ewu ti dórí mi.
Màmá, ẹ má
Ọ̀rẹ́ wú, ọ̀rẹ́ wú, kọ̀sọ́kọ̀ kọ̀sọ́lì kankan.
Màmá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màmá, ẹ pẹ̀lẹ́ màmá, ẹ pẹ̀lẹ́ màmá.
Mo ti fẹ́ kú láti jẹ́ tí ó ti ní tí mo ti fẹ́ kú.
Màmá, ẹ ní.
Àwọn ọmọ mi ní ìbọ̀wà, wọn ní ìwọ̀wà.
Ẹ ní kú, màmá.
Ọlọ́bẹ̀ fọkàn balẹ̀, ẹ dákun, ẹ bá wa bẹ̀ wọ́n. Ẹ wọ ọkọ̀ wọ balẹ̀, gbogbo ìtàn sí ọkọ mi náà lọ. Àwọn dúró, ṣùgbọ́n eléyìí èmi gan kọ́ 2020 ni mo ti ṣe ní tẹ́ẹ̀dì pé kí n kan ilé yẹn ní 2020 mi ò ní agbára mo 4,000 mo ra cement last, mo ra block 100, mo ra yanrìn, mo ra ní 6,500 dánwò. Ẹ wọ́n wọ́n ta yanrìn ní ìsìn. Èmi ò sẹ́ ní ó láti pé bóyá mo lè ra ilẹ̀ gan báyìí, torí Ọlọ́run nìkan ni. Ọmọ ti pọ̀ ńlẹ̀, àwọn ọmọ lọ school. Kán dákun ni, kán síjú àánú wò wá ibi tán ti mú dé nìkan mú dé, kán mọ̀ jẹ́ kó kọjá abẹ̀.
Báyìí èmi ò wá bẹ̀bẹ̀ o.
Kí lẹ wá ṣe?
Mo wá fẹ́ Mo wá fi ẹ̀hónú hàn sí gómìnà.
wá jà?
Ó ṣeé ṣe kí gómìnà láwọn tí wọ́n nìkan lọ gbé mi. Mo wulẹ̀ tí ń retí ọjọ́ ọkú ẹsẹ̀ 6.
Ẹ ní kú báyìí.
Gómìnà ti fẹ́ pa mí, wọ́n ti wọlé àbúrò mi lé grandma mi. Grandma mi kọ́lé, wọ́n ti wó. Nígbà wọn ò tún ṣe, wọ́n ní wọ́n lọ mọ́ submit document. Ẹ wo iye wọ́n san fún grandma.
Èló?
₦456,000.
Ó ní.
Ẹ wo ẹ̀rí rè o.
Ah, a gbé sí online o.
₦456,000 ni wọ́n san fún ilé grandma mi tí wọ́n wó. Ilé tó ní POP, tó ní tiles, tó ní borehole, wọ́n bẹ̀ bá fọ́ọ̀mù àfíìlì sọ wá rí lè.
456,000 naira.
Ìjọba ti yan àwa àjẹbọ̀ tipẹ́ o. Ìjọba ti gbé jáde rí pé kí kálukú lọ register sí ọ̀fọ̀ tí wọ́n ń lẹ ìwé mọ́ mọ́tò àjùmọ̀sí àbí mọ́tò ńlá tí wọ́n gbé káàkiri. A lọ ṣe kò jáde, ìjọba ò fún alówó wa. Ẹ wo ọ̀nà tíjọba fi yan àwa jẹ tó pọ̀. Wọ́n tún wá fẹ́ wọlé ti tèmi, èmi sì lálága ìlú mi. Ìjọba ti fọ̀fọ̀, ó ti fòfò sí àwọn èèyàn tó pọ̀. Olùkùnrin kan tiẹ̀ wà ní Omítọ́lé eléwé general, òde ló pé wọ́n ń pè. Ìjọba tún ti pa ikú rẹ̀ níjọba kú tó wá jọ bẹ̀rẹ̀ wàhálà yìí ní látìgbà tó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìrònú ìníjọba fi pa òre ló pé, òre ló pé bread. Ìrònú pé ṣé bí wọ́n ṣe ru gbogbo Olúwa lójú ayé wa rèé. Ìjọba ti pa wá sáyé tán. Èyí ni mo fi sọ pé kíjọba òkùnkùn wá gbé mi báyìí kan pa mí ó pé, torí ìjọba gómìnà, ìjọba láàánú wọn pa wọn, wọn ò ṣàánú àwọn mẹ̀kúnnù mọ́ o. Wọ́n ti ro wá tán o ní Circular Road, wọ́n ti bà ti ajé tán. Ọkọ̀ balẹ̀ yìí ló sùn yìí ló jẹ́ wọ́n nú. Gómìnà Ṣèyí Mákindé ti bà ti ajé tán. Ẹ̀yà ara àgbáyé ẹgbà wá, gbogbo àgbààgbà Olúbàdàn àti Sátọ̀yé ẹgbà wá, ẹ̀ sọ̀rọ̀. Kí ló dé, bàbá Olúbàdàn, bàbá Ládọjà, ẹ mọ̀wọ̀ wá rọ̀, ẹ ṣàánú wọn, ẹ mọ̀jẹ̀ gómìnà Ṣèyí Mákindé ọba tí ajé tó, ẹ ṣàánú wọn o. Èmi àwọn bí ọ̀tún sáwọ́ mi o, oṣù mi ẹ gbà mí o. Gbogbo gbàgbà Olúbàdàn, ẹ sì ń wò wá rọ̀. Ẹ tí gómìnà fi Ṣèyí Mákindé fi fẹ́ bá tí ajé tó, ẹ mọ̀jẹ̀ wọn bá tí ajé tó, ẹ ṣàánú wọn, ẹ dìde sí a.
Bàbá ti lá àfẹ́ corridor tó ra tabana ǹjọ́ yẹn tí gbogbo wa wá wọ danger danger tó gbà ní wa tó ní àbí wọ́n fẹ́ pò ní or something like that. A ní kò ṣe pé bóyá a fẹ́ pa yín, àwa fẹ́ rònú hàn ní pé káwá bẹ̀ yín pé ká ẹ mọ̀ wò ó ilé wa níjọ́ yẹn. Mo tún sọkún náà ni nítorí pé ìgbà mélòó ló kù tí máa fi kú òǹbí sẹ́ni ìsìn ibo lẹ́lú rẹ̀ fẹ́ darí sí? Torí ẹ̀ náà ni òtún tí jẹ́ tí gbégbèsè àti torí travelling níbi iṣẹ́ mi wà ní òtí jẹ́ gbégbèsè láti pé kí n padà bí iṣẹ́. Ọkàn mi ò balẹ̀ rárá, ọkàn ò balẹ̀. Ìgbà block ńgbà yẹn is ₦60, ₦60, ₦70. Mo ra cement ńgbà yẹn ₦150. It's 10,000 plus now. Kí la fẹ́ fi kún yẹn? Ẹjọ ẹjẹ ẹjẹ, gómìnà Ọ̀yọ́ State, dákun, abẹ̀yìn ni o, abẹ̀yìn, àrọ̀ yín, ẹ̀fàánú gbà wá alẹ́ nípa àfọlọ́run o. Ọlọ́run nígbẹ́kẹ̀lé wa. Ẹ túwọ́ lórí ọ̀rọ̀ corridor 150 at the left and right. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ wò á ṣe láàánú ni ó ti tọ́jú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti kú o, ẹlòmíì ti wọnú àìsàn tí ò tí bọ̀ medicine. Ẹ dákun, abẹ̀yìn ni o. Lọ́yọ̀ọ́ State, àwa náà la dìbò fún yín o, afẹ́kẹ́ ẹ rò dáadáa. Àwa la dìbò fún yín o, afẹ́kẹ́ ẹ rò dáadáa.
Ọ̀yọ́ State, wàhálà yìí ti pọ̀ jù. Níjọ́ tó máa wúlọ, mi ò sí nílé, ọkọ mi ò sí nílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará àdúgbò lọ pè mí níjọ́ caterpillar wà lè wà bẹ́ẹ̀ tẹ́ pé àwọn àdúgbò ṣáà pè mí pé mi ò rí mi pè kó tó di pọ́ bẹ́ẹ̀ caterpillar kò dúró kí n tó wá pé àwọn èèyàn kó jọ kó bá mi yọ gbogbo géètì wa. Wọn kò bá lè yẹ jẹ́ di bẹ́ẹ̀tì olóde gbàdúdí dẹ̀ kékeré ṣe Mákindé tí ló mú 500. Kí ni corridor tó ń mú káàkiri gbogbo agbẹ́kọ̀ọ́ nìkó la gbé náà? Tó bá ṣe títí tí tó jù báyìí lọ, kí ní jẹ́ yìí ni wọ́n la pé tó ń nára àdúrà wa. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú lábọ̀tù, ọ̀pọ̀lọpọ̀ ní òrí ọkọ ọmọ, ọ̀pọ̀lọpọ̀ ní òrí ìyàwó mọ́. Ẹ bá bẹ gómìnà Ṣèyí Mákindé, wọ́n jọ torí Ọlọ́run, wọ́n jọ torí Ọlọ́run, tó o bá fẹ́ kí abiyamọ orí kó ṣépè fún wọn, kí Ṣèyí Mákindé kó jẹ́ owó lọ́wọ́ wa, kó tẹ̀ jáwọ́ lọ́wọ́ wa, kó fi wá sílẹ̀. Àfẹ́ corridor mọ́ náà mọ̀ corridor àti ẹ̀fẹ́ kọ̀ọ̀kan mọ́. Kó àní kó bá ṣe títí àti gbà fọlọ́run. Ẹ tó bá wọlé ẹ̀, ó gbà fọlọ́run. Ọlọ́sọ̀pá àti àmọ́
Lọ́wọ́ tá a wà yìí, ẹni kó má mú kọ̀kọ́ kó ṣe fún ọlọ́run lẹ̀, kó fún ọlọ́pàá balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú, ọ̀pọ̀lọpọ̀ ló ti ọ̀pọ̀lọpọ̀ ní ọkọ àti àwọn ọ̀gbọ́n àwọn oyémọ́nulẹ̀. Àwọn tá a kọ́lé àjẹni tó gbalẹ̀ àní sinmi. Ẹ bá bẹ̀ẹ́ torí Ọlọ́run, kó ṣàánú wa, kó ṣàánú, kó tẹ wọ́n láyé pa dìbò fún wọn, kó dà ipa dààmú, ó dà ipa inú òjò bá ti ṣe wàhálà tó, kó fọlọ́ ẹ̀ wò wá, kó jọ kó má mú kòkó mọ́.
Kí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń wò wá.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà tó ń wò wá láti ìlú Ìbàdàn dé gbogbo Nàìjíríà káríkárí. Na gaishe ku duk mutane a Najeriya. Sunana Madinatu Muhammadu ne sunana. Ne mutanen Kaduna ne. Na da a nan Ibadan kuma na dinga gidana. Da wahalar na yi. A baya na yi ne sai da gwamnan mu ake zai raba zai 500 meter na hannun dama na hannun hagu. A baya mun roke roke roken shi ya ki rokewa. President namu Ahmed Tinubu, mun roke ka da all ilé ìgbìmọ̀ asòfin tinú na Yorùbá, ti Haúsá, ti Ìgbò. À ń fẹ́ kó jọ kó bá wa bẹ president, kó bá wa bẹ gómìnà. Àwa ti bẹ̀bẹ̀, kò gbọ́, àmọ́ olórí wa ni president wa Ahmed Tinubu. Àtàwùsá muna so dukkan dukkan ku a roke mu fa, a roke Ṣèyí Mákindé kó má wọlé wa. Mo ti ṣú àti kú tán, mo sanra gan tẹ́lẹ̀. BP mi ò mọ lókè, yóò mọ lọlẹ̀. Àwọn tó mọ̀ mí wà ń bí, yóò mọ lókè, yóò mọ lọlẹ̀ láti ìgbà tí wàhálà yìí ti dé ta kò ń sáwò. Ní ìsín wọ́n bí mi sí Kaduna, mo dàgbà níbẹ̀, mo bímọ, mo ṣe wedding, mo lọ school, mo ṣe gbogbo nǹkan yìí ní nǹkan kan nílùú ìrí. Nǹkan àkọ́tí màá nígbà mo wá tó gún lé mi láti Kaduna dé Ìbàdàn náà ni òun náà fẹ́ wò. Kí ni mo fẹ́ máa kiri kí ni mo fẹ́ máa tà? Irú mi tún wá kéré nú àwọn míì náà.
Ogun lè yín kò ń Kaduna.
Bẹ́ẹ̀ ni, ogun ni o.
Ẹ wá forí pamọ́ sí Ìbàdàn.
Ìbàdàn bí Ogun ti dé o, ogun ti dé, ogun gidi leléyìí níbẹ̀.
Ogun míì tó ti wá dìde báyìí.
Àrọ́jàtà àrí nǹkan ṣetán àṣẹ wá, wọ́n wo lónìí, wọ́n wo lọ́la, wọ́n wo lónìí, wọ́n wo lọ́la, àlejò àlejò. Mo fagídí wá ni ààrẹ lámọ́ olólọ́jẹ wa, mo fagídí wá ni. Mo sọ àwọn ọ̀rọ̀ tó lágbára fún wọn láàárọ̀ yìí. Alẹ́ nìkan kan ẹ jọ gbogbo láti gbogbo Nàìjíríà lè bí ń bẹ̀ o. Mo dẹ̀ ti bí èdè Haúsá tó jẹ́ pé àwọn gangan àwọn la wà níkàáwọ́ wọn jù. Kó jọ kó bá sọ fún Tinubu gangan, kó bá wa bẹ Ṣèyí Mákindé, kó bá wa bẹ̀, kó fi wá sílẹ̀. 75 láyé Ládọjà lọ.
Lórí àsọtẹ́lẹ̀ Alhaji Alabi Pasuma.
On the revelation that I dropped for Alhaji Alabi Pasuma,
tí mo sọ ní Sunday tó kọjá,
that I said last week Sunday,
ni mo sì fẹ́ sọ ilé.
That is the reason why I'm about to say this one.
Ẹ tún máa bá mi share ilé náà.
You are going to help me share this one as well.
Kó lọ káàkiri gbogbo ibi tó bá lè dé.
It should go viral to everywhere that it can get to.
Torí mo fẹ́ ránṣẹ́ yẹn sí èèyàn kan.
Because I want to send this message to someone.
Àkọ́kọ́ ni pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó rí fídíò yẹn tó share.
Firstly, I want to appreciate everyone that saw the video and they shared the video.
Tí fídíò yẹn fi dé ibi tó yẹ kó dé.
And until the video got to where it got to.
So mo fẹ́ fi àkókò yìí àtàǹfààní sọ fún gbogbo ènìyàn ní àgbáyé
I want you to use this medium to tell everyone in the whole world that go and put your mind at rest.
pé ẹ lọ fọkàn balẹ̀. Kò sóhun tá a ṣe Alhaji Alabi Pasuma.
That nothing will happen to Alhaji Alabi Pasuma.
Kò sóhun tá a ṣe ọmọ ẹ̀.
Nothing will happen to his children.
Kò sóhun tá a ṣe àwọn ọmọ band ẹ̀.
Nothing will happen to any of his band children.
Kò sóhun tá a ṣe mọ̀lẹ́bí ẹ̀.
Nothing will happen to his family member.
Torí ẹni tọ́lọ́run rán mi sí,
Because the person God sent me to,
ohun tólúwa ní kí n sọ fún,
what God asked me to tell him, I've delivered the message.
mo ti sọ fún. Ohun tólúwa ní kó dẹ̀ ṣe,
And what God said he should do,
ohun tólúwa ní kó ṣe, ó ti ṣe.
what God said he should do, he has done it already.
Mo wá ní ọpẹ́ pàtàkì kan
And I have a special appreciation
fún èèyàn kan.
for one person.
Alhaji Pasuma ní ọ̀rẹ́ kan
Alhaji Pasuma has a friend.
tí mo ti ń rìn nínú ayé,
Ever since I've been working inside this world,
mi ò tí ì rí irú ọ̀rẹ́ bẹ́ẹ̀.
I've not seen such friend before.
Ṣé rí ọ̀rẹ́ rẹ̀ yìí?
You see this his friend?
Ó gbé ọ̀rọ̀ Pasuma lérí
He carried Pasuma issue, matter in his head as if it's his own, more than his own case.
Matter. ju ara tiẹ̀ lọ.
Bíbélì sọ̀rọ̀ kan níwèé Òwe.
The Bible says something in the book of Proverbs.
Proverb 18:24 ló sọ.
Proverbs 18:24 says.
Ó ní there is a friend
Ó ní ọ̀rẹ́ kan wà
that stick closer than a brother.
tó Tó súnmọ́ ni tipẹ́tipẹ́ bí ẹ̀gbọ́n àbí bí ará.
Ọ̀rẹ́ kan wà
There is a friend
tó súnmọ́ ní tipẹ́tipẹ́
that is close to someone
ju ẹbí ẹni lọ.
than someone's relative.
Òun ni ọ̀rẹ́ Pasuma yìí.
That is the kind of Pasuma's friend.
Wọ́n ń pe orúkọ ẹ̀ ní
They call him his name
Ọ̀túnọlá Afis.
Otunola Afis.
Ẹ jẹ́ kí fídíò yìí ó kàn lára.
Let this video get to him.
Ó dẹ̀ gbé èèyàn dìde
It can bring someone up
pé kí wọ́n máa wá wòlíì Akọgun lọ.
to go and search for Prophet Olumuyiwa Akogun.
Kán lọ gba phone number mi wá.
To go and collect his phone number.
Nítorí àsọtẹ́lẹ̀ yẹn.
Just because of that revelation.
Òun kọ́ ni àsọtẹ́lẹ̀ bá wí o.
The revelation is not for him,
Ṣùgbọ́n ó gbé lérí.
but he put it on his head.
Ó máa pè mí more than 10 times.
He called me more than 10 times.
Wòlíì, kí la máa ṣe?
Prophet, what are we going to do?
Gbà tí mò ń bá Alhaji Pasuma sọ̀rọ̀,
When I was talking to Alhaji Pasuma,
tí mo ti ń rìn inú ayé,
since I've been working in the world,
mi ò tí ì rí onírẹ̀lẹ̀ bíi tiẹ̀.
I've not seen a humble mankind as him.
Ìwọ tó ní nǹkan kan,
You that you don't have anything.
ìgbéraga wọ̀ ẹ́ lẹ́wù.
Pride enclose you.
Èmi ò mọ̀ pé èèyàn kan lè wà ní orílẹ̀-èdè tí àwọn èèyàn lè fẹ́ràn báyìí.
I don't know there is someone in this nation that someone can love as much as this.
Àwọn èèyàn fẹ́ràn ẹ̀.
People love him.
Àwọn èèyàn pè mí.
People called me.
Àwọn èèyàn jáde àdúrà sí.
People come out for prayer for him.
Àwọn náà dẹ̀ gbégbèsè.
And they took step.
Tó bá ti wun ìwọ náà, kàn jíṣẹ́ fún ẹ.
If you like, let God send message to you.
Kó má gbégbèsè.
Don't take step.
Wàá mọ̀ pé gbogbo èpè tí wọ́n ń ṣẹ́ lórí social media yẹn,
You will know that all the curse that they are raining on the social media,
ìgbà tí ìran ibi bá ṣẹ́ mọ́ ẹ lára tán,
until when the revelation come to reality.
ìwọ tó kú tó sí láyé mọ́ tiẹ̀ ló gbé.
You that you die, you are not in the world again. That's your own. You are the one that suffer in vain.
Àwọn pé gbogbo èpè tán ń ṣẹ́ lórí social media yẹn pé kò débi kankan.
You will know that all the curse that they rain in the social media doesn't get you anywhere.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀túnọlá Afeez.
I appreciate Otunola Afeez.
Mi ò tí ì rí èèyàn bíi tiẹ̀ rí.
I've not seen someone like him before.
Èèyàn bíi áńgẹ́lì.
Someone like an angel.
Áńgẹ́lì bíi èèyàn.
Angel like human being.
Gbogbo ẹ̀yin Pasuma fans club káàkiri àgbáyé,
Pasuma Fans Club, the whole wide world.
mo dúpẹ́ fún àdúrà yín.
I appreciate you for your prayer.
Ẹ jẹ́ tún fẹ́ lè dún náà dúpẹ́ lọ́wọ́ Prophet Sam Ojo Authority.
Let me use this authority medium to appreciate Prophet Sam Ojo Authority.
Prophet Sam Ojo Authority.
Prophet Sam Ojo Authority.
Wọ́n rí fídíò yẹn náà.
He saw the video as well.
Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ Monday lọ́dẹ̀ pè mí
Immediately on Monday, he called me.
pé wòlíì Àkọ́gun, a mọ̀ yín o, pé ìran sọ̀rọ̀ ṣẹ́
He said, "Prophet Akogun, we know you. That you always say your revelation and it come to pass.
kì í sọ̀rọ̀ dànù.
You don't also talk in vain.
Pé wòlíì Àkọ́gun, kí la máa ṣe?
Prophet Akogun, what is the solution?"
Mo ní bàbá authority,
I said, "Authority, sir.
Ṣé ẹ bá wọn tán ni?
Are you related to him or not?"
Wọ́n láwọn ò bá tán.
He said, "I'm not related to him.
Wọ́n ní ṣùgbọ́n èèyàn dáadáa ní Pasuma o.
But Pasuma is a good person."
Wọ́n lọ́jọ́ tí àwọn ṣí radio station wọn,
He said the day he opened his radio station, he said he came to come and sing there.
wọ́n ló wá kọrin níbẹ̀. Kò dẹ̀ gba wọn kọ́bọ̀ lọ́wọ́ àwọn.
And he never collected a dime from him.
Wọ́n ní gbà fún múrí ní gbà fún gbàdà.
He said, as he has said, is as he has said,
A good turn deserve another.
A good turn deserve another.
Wọ́n ní wòlíì Àkọ́gun, kí lolúwa ní kí a ṣe?
He said, "Prophet Akogun, what is the Lord saying to be the solution?
Èèrà ò gbọ́dọ̀ rin bàbá yìí.
Nothing must happen to Pasuma."
Mo dẹ̀ ní
And I told him, "Authority, sir, my father, sir, we are going to pray."
authority sir, bàbá mi sir, àdúrà náà la máa gbà. Wọ́n dẹ̀ sọ fún mi pé àtàárọ̀ táwọn náà ti gbọ́ làwọn ti wọnú àdúrà sí.
And he said, since he has had that revelation, he has entered into prayer.
Mo fẹ́ bí ẹ.
I want to ask you,
Ǹjẹ́ ìwọ láwọn èèyàn tó lè dúró fún ẹ
do you have anybody that can stand for you on your day of your tribulation?
lọ́jọ́ àdánwò tiẹ̀? Àwọn èèyàn pè mí o.
People called me,
Àwọn lọ́balọ́ba, àwọn ìjòyè, àwọn olórí ìlú,
kings, Chiefs, people that head the nation and the state,
nítorí orí èèyàn kan.
Just because of a head.
Obìnrin kan sun ẹkún lórí social media.
A lady was crying on social media.
Àánú ṣe mí.
I pity.
Ibẹ̀ làwọn kan dẹ̀ ti ń gbé wa ṣépè.
And same time, some people are raising curse on us.
Àwọn tó lójú tí ò ríran.
People that have eyes that they could not see.
Ibẹ̀ làwọn kan tún fẹ́ fi ọ̀rọ̀ yẹn trend.
And same time, some people want to use that word to trend the revelation.
So ẹ lọ fọkàn balẹ̀.
Go and put your mind at rest.
Ohun gbogbo t'Olúwa ní ká ṣe,
What God has asked us to do, we have done everything.
gbogbo ẹ̀ la ti ṣe. Alhaji Pasuma, ibi ò ní dọ́dọ̀ yín.
Alhaji Pasuma, Evil will not get close to you. Amen.
Ẹ ṣàmín tó.
You are not saying amen. Amen. Amen.
Ibi ò ní dọ́dọ̀ yín.
Evil will not get to your household.
Kò ní dọ́dọ̀ ọmọ yín.
Will not get to your children.
Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì.
I speak as an oracle of God.
Torí ẹni tó bá rí ìran, òun ló mọ ìdìdì ohun tó rí.
Anybody that saw a revelation, he is the one that know
The mystery.
the mystery of it.
Gbogbo àwọn tó kàn ń sọ̀rọ̀, wọ́n kàn ń sọ̀rọ̀ ni.
All people that are just talking, they are just talking.
Mo sọ̀rọ̀ bí wòlíì.
I talk as a prophet.
Alhaji Pasuma, ibi ò ní wọlé yín o.
Alhaji Alabi Pasuma. Evil will not get to your house.
Kò ní wọnú báńkì yín.
Will not get to your bank.
Kò ní súnmọ́ sàkání yín.
Will not get close to you.
Ìjì ò ní gbé yín lọ. Kò ní gbé ọkọ lọ. Kò ní gbé aya lọ. Kò ní gbé ọmọ lọ. Kò ní gbé ilé yín lọ. Iná ayé ò ní jó yín.
Amen.
Iná ẹ̀mí ò ní jó yín.
Amen.
Àjálù ò ní jálù yín.
Amen.
Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí.
Amen.